Ara kò roko, ara kò rọ ẹdìyẹ nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, ti agbègbè ìjọba ìbílẹ̀ Ọ̀ṣọ́dì Ìsọlọ̀ ní ìpínlẹ̀ Èkó, lórí bí àwọn alágbára àti àgbààgbà ẹgbẹ́ náà bí wọ́n ṣe ti ń jùkò lu ọ̀rọ̀ lu ara wọn lórí ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní agbègbè Ọ̀ṣọ́dì, tí wọ́n sì ń jẹ́ kó di mímọ̀ pé àwọn apá kan nínú ẹgbẹ́ òṣèlú APC èyí tí wọ́n ń pè ní Justice Forum iná fẹ́ máa jẹ gàba lé àwọn lórí, ìyẹn iná fẹ́ máa jẹ gàba lé àwọn ẹgbẹ́ yòókù nínú ẹgbẹ́ òṣèlú APC ìpínlẹ̀ Èkó lórí, tó sì jẹ́ pé ọ̀rọ̀ ọ̀hún ó ti fẹ́ di wòrò sí wòrò gẹ́gẹ́ bí àṣà àwọn ọmọ àsìkò yìí. Fún gbogbo àwọn tó bá ń tẹ̀lé òṣèlú ìpínlẹ̀ Èkó nínú ẹgbẹ́ òṣèlú APC, wọ́n mọ̀ pé ẹgbẹ́ náà, àwọn igun méjì kan wọ́n wà níbẹ̀ tó jẹ́ pé àwọn ló lágbára ju, àwọn ló sì máa ń sọ tàbí pàṣẹ ní tí ò bá ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú APC lẹ́kọ̀ọ́. Ẹgbẹ́ àkọ́kọ́ náà ní Justice Forum, bẹ́ẹ̀ ni ẹgbẹ́ kejì jẹ́ Mandate Forum. Ẹgbẹ́ Mandate Forum yìí sì ní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ìlú náà wà tẹ́lẹ̀, ṣùgbọ́n ní ẹnu ọjọ́ mẹ́ta yìí ìlú dàbí pé ẹgbẹ́ Mandate Forum tó jẹ́ pé gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Ọ̀gbẹ́ni Abdulrauf Adésọjí Arẹ́gbẹ́ṣọlá ní olórí wọn látìgbà tí ó ti fi ẹgbẹ́ náà lẹ́yìn ìgbà tóun àti Tinubu ti jà tó ti kúrò ní APC, ní ẹgbẹ́ Mandate Movement, ìyẹn Mandate Forum, kò ti ní ẹnu mọ́, tó sì jẹ́ pé eléyìí ló jẹ́ kí ẹgbẹ́ Justice Forum kó gba ipò mọ́ wọn lọ́wọ́. Ṣá ò ní ìlú Ọ̀ṣọ́dì Ìsọlọ̀, níṣẹ́ ni wọ́n ní àwọn ẹgbẹ́ Justice Forum yìí tó jẹ́ pé àwọn náà ni wọ́n tó fa gómìnà tí ó di gómìnà ìpínlẹ̀ Èkó sílẹ̀, Ọbáfẹ́mi Hamzat, lọ́dún tó ń bọ̀. Iná ni wọ́n máa ti ń fòǹtẹ̀ lu gbogbo àwọn olùdíje fún ipò aṣòfin ilé ìgbìmọ̀ aṣòfin lẹ́yìn Èkó àti l'Àbújá ní agbègbè Ọ̀ṣọ́dì Ìsọlọ̀. Eléyìí gan ló máa sì dùn àwọn Mandate Movement, èyí tí ààrẹ ẹgbẹ́ onímọ́tò National Union of Road Transport Workers, NURTW, Alhaji Musiliu Ayinde Akínsànyà, tí ó gba yín sí MC Olúọmọ, tóun náà wà lára àwọn Mandate Movement. Eléyìí ló máa ń dùn wọn tó ń bí wọn nù pé báwo ni àwọn Justice Forum ni wọn yóò ṣe máa dá gbogbo nǹkan ṣe tí wọn ní sọ fáwọn tó jẹ́ pé àwọn ló fẹ́ yan gbogbo èèyàn sípò, tó lè jẹ́ pé ọ̀rọ̀ yìí ó ti fẹ́ máa dá wàhálà sílẹ̀ ní agbègbè Òṣòdì Ìsọlọ̀. Nínú ìpàdé tí àwọn ẹgbẹ́ Mandate Movement tí wọ́n ṣe nílé ìtura Delta Continental Hotel tó wà ní Ìsọlọ̀ lọ́jọ́ Ẹtì tí í ṣe ọjọ́ Friday ọ̀sẹ̀ tí ó kọjá ni wọ́n ti fẹnu kò pé ìwà táwọn Justice Forum wù náà ó kù díẹ̀ káàtó. Bẹ́ẹ̀ ló jẹ́ pé ọ̀kan pàtàkì lára àwọn àgbà ẹgbẹ́ òṣèlú APC tó jẹ́ adarí ẹgbẹ́ Mandate Movement ní ìjọba ìbílẹ̀ Òṣòdì Ìsọlọ̀, ìyẹn Olóyè Muraina Taiwo, òun ni ó ṣàkóso ìpàdé náà. Àwọn tó wà níbi ìpàdé náà ní MC Olúọmọ, bákan náà ní Honourable Stephen Ògúndípẹ̀ tí ó ń ṣojú agbègbè Òṣòdì ní ilé ìgbìmọ̀ Òṣòdì Ìsọlọ̀ nílé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Èkó náà wà ńbẹ̀. Kọmíṣánná ọ̀rọ̀ ìròyìn tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Èkó, Kẹ́hìndé Bámigbẹ́tàn, náà wà nínú ìpàdé náà. Kọmíṣánná ọ̀rọ̀ iṣẹ́ tẹ́lẹ̀ lẹ́kọ̀ọ́, Ọ̀gbẹ́ni Abdulganiyu Johnson, náà wà ńbẹ̀. Alága ìjọba ìbílẹ̀ Èjìgbò tẹ́lẹ̀, Mansur Obe, ó náà wà nínú ìpàdé náà, tó sì jẹ́ pé ọ̀rọ̀ yìí ó ti fẹ́ máa dá awuyewuye ńlá sílẹ̀ láàrin wọn.